Ẹ kálẹ́, ẹ tún kú wákàtí méje mẹ́ta kan tí a ti bára wa sọ̀rọ̀ last. Òní ní ọjọ́ Friday. Kí ni date òní náà? Òní ní Friday 26. Mo jáde wá láti wá bá ẹ̀yin ọlọ́gbọ́n ọlọ́pọlọ sọ̀rọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ìran Odùduwà. Tí èèyàn bá wà tó bá nígbàgbọ́ pé òun gbọ́n, òun náà gbọ́n ju ẹnikẹ́ni lọ, òun gan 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 ní bàbá wèrè, bàbá wèrè tí ò lọ́pọlọ rárá rárá rárá. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn gan rẹpẹtẹ lórí fídíò tí mo ṣe, second to the last tí mo ṣe, tí mo fi sọ̀rọ̀ nípa àwọn mùsùlùmí. Tí ẹ̀yin náà bá ti ń tẹ̀lé mi bọ̀, ẹ rántí pé àwọn kan sọ fún mi pé wọ́n send message pé ọ̀rọ̀ Christian nìkan ni mo máa ń sọ, mi ò ń sọ ti Muslim. Ọ̀dọ́ mo mọ̀ pé mi ò lè bú wọn, ṣùgbọ́n ó yẹ kí wọ́n yára láti gbọ́rọ̀, kí wọ́n wá tán bá ti yára láti gbọ́rọ̀, kí wọ́n lọ́ra láti fèsì. Ṣe rí gbogbo ẹni tó mọ̀ mí dáadáa ni wọ́n mọ̀ pé orí ọ̀rọ̀ mùsùlùmí ni mo ti bẹ̀rẹ̀. Ó dẹ̀ pẹ́ gan-an kí n tó mú ọ̀rọ̀ Kìrìsìtẹ́nì àti àwọn ẹlẹ́sìn àbáláyé mọ́. Ìgbà tí mo dẹ̀ mú mọ́, èmi kì í ra àràbù èébú. Nǹkan téèyàn ò bá ṣe, èmi ò kì í sọ pé èèyàn ṣe. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wa la máa ń ṣerú ẹ̀, ṣùgbọ́n Ọlọ́run Elédùmarè ń gbọ́, mi ò kì í bá wọn ṣe. So àwọn mùsùlùmí náà ni mo tún wá bá sọ̀rọ̀ sí, tí àwọn èèyàn ń pè mí sí àkíyèsí ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ṣé rí, ó ní mo fi sọ pé ẹni tí ò bá fi ọgbọ́n ọlọ́gbọ́n sọ ọgbọ́n wèrè ni. Àwọn èèyàn méjì kan pè mí, ó dàbí pé pòfẹ́sọ̀ làwọn méjèèjì, bóyá ẹnìkan nù wọn dẹ̀ ni pòfẹ́sọ̀, mi ìrántí, ṣùgbọ́n mo mọ̀ pé àwọn méjèèjì ọ̀nà wọ́n padà listen sí fídíò yìí, wọ́n padà listen sí fídíò yìí, wọ́n á dẹ̀ mọ̀ nǹkan tí mo ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ṣé ẹ rí, kò sí nǹkan tí a lè fi wé education, kò sí nǹkan. Ìwé tí wọ́n kà, ó wúlò fún wọn púpọ̀. Ẹlòmíì pass through education, ṣùgbọ́n education ò gbára rẹ̀ kọjá. Téèyàn bá ti ní education, tí education ò bá wá gbára èèyàn kọjá, ẹ rí bí ẹni pé kò tiẹ̀ lọ ilé ìwé rí lẹ máa ṣe rí. Àwọn méjèèjì tí wọ́n pè mí, ìkan wà l'Ábùjá, ó dàbí ẹni pé èkejì èyí tó kọ́kọ́ pè mí gangan, bóyá Amẹ́ríkà ni wọ́n wà ní o, bóyá UK ní o, bóyá Canada ní o, but ó dàbí ẹni pé ọ̀kan náà àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn ni. Ọlọ́run gbọ́, mo dẹ̀ sọ fún wọn categorically pé látijọ́ tí ọmọ mùsùlùmí ti ń pè mí sí àkíyèsí, ẹni yẹn ni ẹni àkọ́kọ́ tí mo enjoy jù láyé, tí mo enjoy jù láyé, despite the part pé ó rí àwọn nǹkan kan tó kù díẹ̀ káàtó, ṣùgbọ́n kò sáláì rí àwọn nǹkan tí mo sọ, tí mo complain lé lórí náà, Gẹ́gẹ́ bíi pé òtítọ́ ni. Lẹ́yìn tí ó gbà pé òtítọ́ ni, òun náà tún bá mi sọ àwọn ọ̀rọ̀ bíi mélòó kan tí mùsùlùmí dẹ̀ ni, mùsùlùmí ní ẹni yẹn. Wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ title tí mo fún fídíò yẹn. In fact, máa yìí ni mo enjoy jù nílé ayé mi látìgbà tí mo ti bá mùsùlùmí sọ̀rọ̀ pé kí mi mùsùlùmí kájọ engage ara wa. Wàláì, Ọlọ́run gbọ́. Ó tún wá di àná, yes, àná tí mo release fíìmù man afọ́jú kan, máa padà sórí fíìmù man afọ́jú yẹn. Ẹni yẹn wá pè mí lánàá, ẹni kejì náà tún pè mí lánàá. Professor lẹni yẹn náà, ó wà l'Ábùjá. Bíi pé ó fẹ́ jọ pé àkọ́kọ́ fẹ́ fi ìjà bẹ̀rẹ̀, ṣùgbọ́n wọ́n fi ọgbọ́n knowledge tí wọ́n ní, wọ́n fi bá mi sọ̀rọ̀ gan-an. Àwọn náà tún jẹ́ kí n realize pé title tí mo fún kinní yẹn is too harsh lọ́dọ̀ àwọn mùsùlùmí, torí pé wọ́n observe pé gbogbo ẹlẹ́sìn mẹ́tẹ̀ẹ̀ta ni mo sọ pé àwọn tó dáa wà ńbẹ̀. Gbogbo ẹlẹ́sìn mẹ́tẹ̀ẹ̀ta náà ni mo dẹ̀ sọ pé àwọn tí ó bàjẹ́, tí ò dáa, wọ́n wà ńbẹ̀. Ṣùgbọ́n tí n bá wá lọ wo title yẹn, title yẹn mo fi condemn gbogbo mùsùlùmí entirely ni. Níwọ̀n àgbà tó jẹ́ pé nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ náà ló ń ṣẹlẹ̀ lọ́wọ́ lọ́dọ̀ Kìrìsìtẹ́nì, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ló ń ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn ẹlẹ́sìn àbáláyé, ǹbá mọ́ ti fi condemn mùsùlùmí entirely. Ó wá mú mi realize pé, ah, òtítọ́ ni àwọn ará bíi máa ń sọ. Ó fẹ́ jọ pé mo contradict ara mi, torí mo sọ pé àwọn mùsùlùmí tó dáa wà rẹpẹtẹ. So tí n bá wá, tèmi náà bá wá recognize fact pé àwọn mùsùlùmí tó dáa wà, àṣé kò yẹ kí n condemn gbogbo mùsùlùmí papọ̀, torí pé kí condemn mùsùlùmí papọ̀ náà, èmi náà condemn ara mi mọ́. Ó tilẹ̀ jẹ́ pé èmi ò ríra mi bí ẹni ìsìn tẹ́lẹ̀, ẹ̀yìn kúkú kéwú, mi ò kéwú. So mo kàn ríra mi bí ẹni pé àwọn nǹkan kan wà tèmi náà nínú ọpọlọ mi tí mo rò pé mo lè máa ṣe tínú Ọlọ́run fi yọ sí mi. Wàláì, mo dẹ̀ ń ṣe wọ́n. Gbogbo àwọn nǹkan tí inú Ọlọ́run fi lè yọ sí mi, wàláì, mo ń ṣe wọ́n, mo ń ṣe wọ́n. Ah! Ìgbà tí mo wá realize ọ̀rọ̀ yẹn, tẹ́nìkan ló ti bá mi sọ, láti ìgbà tí the first person ti bá mi sọ ni mo ti realize yẹn, kó tó tó di pé the second person bá mi sọ. Ṣùgbọ́n àwọn méjèèjì yẹn tó yàtọ̀ sí irú àwọn mùsùlùmí oníjàgídíjàgan tí mò ń sọ̀rọ̀ nípa wọn, because àwọn mùsùlùmí oníjàgídíjàgan, ìjà ni wọn ò fi bá mi gbé láti ilẹ̀. Tó bá dẹ̀ bá mi gbé láti ìjà, ìjà lèmi náà ó gbé kó ẹ̀, torí màá rí ọ́ rí i pé o ò bọ́ mi, màá rí mi rà mí rí i pé mi ò bọ́ ẹ, màá rà mí rí i pé mo ní ẹ̀tọ́ sí opinion mi, màá rí wọn náà gẹ́gẹ́ bí ẹni tó ní ẹ̀tọ́ sí opinion rẹ̀. So màá rò pé on what ground ló ṣe ní láti wá shout on me? Ṣé nǹkan tí mo ṣe yẹn, mo force ẹ láti wò ni? Ṣé bí wọ́n lọ lọ wò ní ibi tí mo ṣe sí? Mi ò kúkú force ẹ. So, but the way tí àwọn méjèèjì gbà bá mi sọ̀rọ̀, ó jẹ́ kí n realize pé mistake díẹ̀ wà lọ́dọ̀ mi lórí title tí mo fún ọ̀rọ̀ mùsùlùmí yẹn, torí pé kì í ṣe gbogbo mùsùlùmí ní ó dáa. Níwọ̀n bàgbà tí mo dẹ̀ ti mọ̀ pé kì í ṣe gbogbo mùsùlùmí ní ó dáa, kò yẹ title yẹn ti ní weight jù, mo ti fi kó gbogbo Mùsùlùmí pọ̀. Bó máa bẹ àwọn mùsùlùmí onímọ̀ tí wọ́n dẹ̀ tí wọ́n dúró ti ìmọ̀ yẹn bó ṣe yẹ kéèyàn dúró ti pé kan torí Ọlọ́run kan má bínú. Ṣé mo pé mo ti gbà á pé mistake ni? Ẹ torí Ọlọ́run, ẹ má bínú. Kò sẹ́ni tó lù mí, kò sẹ́ni tó fẹ́ fún mi lówó oúnjẹ tó ní àyìn ní fún ọ lówó jẹ mọ́ nítorí tó sọ. Ṣùgbọ́n tí èèyàn bá jọ ní àsọyé, à kì í ṣe wèrè náà. Ó wà lórí ọ̀rọ̀ tí mo máa ń sọ ní gbogbo ìgbà wípé a lè fi dandan múra wa. Ẹ rí i pé nígbà ọ̀rọ̀ tí à ń jagun gidi lójú méjèèjì lórí ọ̀rọ̀ Yorùbá Nation, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni mo máa ń sọ pé a lẹ́tọ̀ọ́ àti force ara wa, a lẹ́tọ̀ọ́ àti bára wa sọ̀rọ̀ tútù ni. Mo sì wà lórí èdè ni wípé ọ̀rọ̀ ní í yọ obì lápò, ọ̀rọ̀ kan náà ni tó máa ń yọ ọfà lápò. Torí ìdí èyí, èèyàn gbọ́dọ̀ ṣọ́ra. So mo bẹ̀ ẹ̀yin mùsùlùmí, ọ̀ kí n sọ pé mo bẹ̀ àwa mùsùlùmí, ká dákun má bínú. Mo tiẹ̀ dúpẹ́ pé area mùsùlùmí ni mo ṣe sí, nítorí pé mùsùlùmí lèmi náà. Ẹ̀yin tí ẹ̀yin oníṣekúṣe tẹ́ wá wà nínú sẹ̀lẹ̀, tẹ́ wà nínú Kristẹni, tẹ́ wà nínú ẹlẹ́sìn àbáláyé, ẹ má ṣàfihàn o, ẹ má ṣàfihàn o. Gbogbo ẹni tó bá ṣe àìdáa nínú yín, máa hàn ní gbẹgẹdẹ ìmọ̀. Wọ́n tó bá ṣe àìdáa sọmọ Yorùbá, ẹ ṣe mọ̀ pé ẹni tó bá ti tẹ aṣọ bàbá tiẹ̀ mọ́lẹ̀ kò ní bẹ́sùn ẹ̀gbà láti fa aṣọ bàbá bàbá ya. Èmi mùsùlùmí ni mí, ṣùgbọ́n mùsùlùmí tí mi ṣe mùsùlùmí olórí burúkú. Mùsùlùmí mi ò ṣe mùsùlùmí tí ó máa píríṣì nǹkan tó lè dá wàhálà lẹ̀. Mùsùlùmí mi ò ṣe mùsùlùmí tí ó máa sọpọ́tì kí á ká orí èèyàn, ká ẹsẹ̀ èèyàn mọ́ mùsùlùmí lọ́wọ́. Mùsùlùmí mi ò ṣe mùsùlùmí tí ó gbé Àlùkùránì. Mùsùlùmí ò sọpọ́tì mùsùlùmí tí ó gbé Àlùkùránì, tí ó lọ máa kọ̀ndẹ́mù báíbù, tí ó lọ máa kọ̀ndẹ́mù àwọn ẹlẹ́sìn àbáláyé. Kí ni problem tiwọn? Dákun, kí ni problem tiwọn? So níwọ̀n gbàgbà tí mo ti apologize fún àwọn mùsùlùmí pé ká má bínú, irú ẹ̀ ò ní wáyé mọ́. Ẹ rí i pé èmi gangan ti contradict ara mi lórí ibẹ̀ yẹn. Ọ̀rọ̀ máa ń yé èmi o. Èmi ò ń ṣe alákọ̀ọ́gbà o, mi ò ń ṣe alákọ̀ọ́gbà o. Mo dẹ̀ máa ń tẹríba fún superior argument. Mi ò kí ríra mi bí ẹni tó gbọ́n tán. Ẹ wo àwọn méjèèjì mo sọ fún yín yẹn, mo ní professor làwọn méjèèjì. Ẹ dákun torí Ọlọ́run, professor sí ọmọ primary six, ẹ wo gap yẹn tó pọ̀. Ṣùgbọ́n àwọn professor mi ń gbọ́ wà tọpọlọ mi péjọpọlọ wọn lọ, tó lè jẹ́ professor ni wọ́n kọjá lára nílé ìwé, ṣùgbọ́n ìwé ẹ̀kọ́ òwe kò gba ara tí wọ́n kọjá. Irú wọn náà pọ̀ rẹpẹtẹ, wọ́n pọ̀ rẹpẹtẹ. So ṣùgbọ́n àwọn méjèèjì tí wọ́n bá mi sọ̀rọ̀ yìí, ah, ẹ̀kọ́ mọ̀ wúlò fún yín o. Ẹ̀kọ́ mọ̀, ẹ mọ̀, ẹ̀yin méjèèjì mọ̀ gbanú ara yín, ẹ gbanú ẹ̀kọ́, ẹ̀kọ́ gbanú yín. So lẹ́yìn tí mo ti apologize fún àwọn mùsùlùmí gidi, mùsùlùmí rere ni mo apologize fún ọ. Kì í ṣàwọn olórí burúkú tí wọ́n ń kó ẹ̀gbin bá wa o, kì í ṣàwọn tí wọ́n ní ẹnìkan blaspheme, tí wọ́n sọ̀kò pa, tí wọ́n dáná sun. Àwọn tí mò ń apologize fún kọ́ yẹn o. Ojoojúmọ́ ni màá máa gbé àwọn yẹn ṣépè, àfi tó bá jẹ́ wípé bí ànábì ṣe ṣe nìyẹn ní àwọn inú tí mo fi ń gbé wọn ṣépè lè pé ò ní jẹ́ tiwọn. Tó bá jẹ́ pé tí wọ́n ń ṣe ìkọ́ ni ànábì ṣe, tó bá jẹ́ pé this same ànábì Muhammad sallallahu alaihi wa sallam, òun ni ó padà lọ wo ẹnìkan tó máa ń kó ìgbọ̀nsẹ̀, ẹ̀gún, nǹkan kan sójú ọ̀nà fún wọn tí wọ́n bá ń lọ kírun, tí ànábì wá rí i pé ẹni yìí ò wá, kò à ń lọ kírun lónìí, àárí gbogbo àwọn oríṣiríṣi aburú tó máa ń dà sílẹ̀ ààrẹ.
Tán dẹ̀ ń gba mọ́ṣáláṣí bọ̀, tànàbí dé decide pé òun ó yà lọ wo ẹni yẹn. Kéèyàn sọ pé òun máa yà lọ wo ọ̀tá òun pé àárí wọn, kí ló lè ṣẹlẹ̀ tí wọ́n bá lórí ààrẹ? Tí ànábì dẹ̀ sọ fún pé bàtà rí yín ńlá ní ká wá wò yín, a mọ̀ pé ó rẹ̀ yín ni. Ànábì dẹ̀ kí máa yẹn dẹ̀ wò pé ẹni tí òun ò fi ìgbà kankan ro tiẹ̀ sí rere, tó wá tóun tó jẹ́ pé gbogbo ìgbà ni òun máa ń ṣe àìdáa sí, tí ò wá bèsù bẹ̀gbà lórí gbogbo àìdáa tóun ṣe yìí, tó rí pé òun ò jáde láti wá ṣe ẹ̀sùn tàtàwọn tó máa ń ṣe fún wọn, tó dẹ̀ wá yọjú sóun, tó wá kí òun, tó tún ṣàdúrà fóun pọ́lọ́hún fún un lálàáfíà. Lónìí lóun ó di mùsùlùmí. Ẹni yẹn dẹ̀ di mùsùlùmí. Èèyàn mélòó ló ti fọ̀rọ̀ tútù mú wá sínú mùsùlùmí? Gbogbo ìwọ mùsùlùmí tó jẹ́ pé ìwà ọwọ́ ẹ̀ ó ti jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn sá nínú ẹ̀sìn mùsùlùmí, wàláì ò ní bọ́ lọ́wọ́ ìyà Ọlọ́run. Ọlọ́run ó fi ìyà yẹn jẹ ẹ́ dójú àmì, tó jẹ́ pé nítorí pé nǹkan tó o ṣe kò sí justification fún, kò ànábì ò sọ, àlùkùránì ò sọ, àwọn sàábí Ọlọ́run ò sọ, tí wọ́n kàn fírèmù tiẹ̀ nítorí ìjẹkújẹ tó fẹ́ jẹ, gbogbo ọ̀nà lọ́lọ́run ó bàbá ẹ wí. Mo tún dúró lórí yẹn, mo dúró lórí yẹn. Ẹ̀yin èèyàn mi, nínú fídíò tí mo ṣe last, mo gbé màánà afọ́jú kan wá, ṣùgbọ́n ẹ̀rù Ọlọ́run bà mí lára rẹ̀. Tí n bá sọ fún yàn pé ẹ̀rù Ọlọ́run bà mí lára ẹnìkan, ó wù mí kẹ́ ẹ wo ẹni yẹn lẹ́ẹ̀mejì, kẹ́ ẹ wo kí ni Sokoti rí tó fi máa ní ẹ̀rù Ọlọ́run bà òun lára ẹni. Ọlọ́run mọ̀ dá àwọn èèyàn o, Ọlọ́run mọ̀ dá àwọn èèyàn o. Mo ti fẹ́ kẹ́ ẹ tiẹ̀ lísìn gbọ́ ọ̀rọ̀ ẹnu máa yẹn, even for 5, 10 minutes péré, kẹ́ wá wo iṣẹ́ tí Ọlọ́run ṣe sílé ayé, kẹ́ wá wo irú ẹni tí Ọlọ́run Elédùmarè tí ó dá wa yẹn, kẹ́ wá wo irú ẹni tó jẹ́. Mi ò tí ì rí afọ́jú irú yẹn rí. Mo ti rí afọ́jú oríṣiríṣi tọ́lọ́run fún ní àwọn ẹ̀bùn kan tàbí òmíì, ṣùgbọ́n wàláì mi ò tí ì ríru eléyìí rí. Máa yìí, ìrírú ẹ̀ rí. Ẹ̀yin èèyàn, mi ò kì í ṣe fídíò kí n tó padà sórí ẹ lọ bá mi wò, mi ò ń ṣe. Ṣùgbọ́n ó wù mí kí àwọn èèyàn bá mi padà wo fídíò tí mo ṣe fún afọ́jú yẹn, kẹ́ wo kí ni afọ́jú yẹn ṣe dìsáàfù tí mo lè gbé wá hàn gbogbo àgbáyé. Kẹ́ wo kí ni ẹ̀kọ́ tó máa kọ́ ẹrú àtọmọ, kí ni ẹ̀kọ́ tó máa kọ́ àfà, tó máa kọ́ àwọn Kìrìsìtẹ́nì, tó máa kọ́ àwọn ẹlẹ́sìn àbáláyé. In fact, mo fẹ́ sọ pé mi ò rírú máa yẹn rí, ṣùgbọ́n inú mi dùn nígbà tí mo gbúròó ẹ̀, tó jẹ́ pé tí mo pè é, mo dẹ̀ bá kọjá bí wọ́n ṣe sọ̀rọ̀ ẹ̀ fún mi. Ẹ̀yin èèyàn mi, Ọlọ́run ní báyọ̀ wá jẹ́, ojú òní tiwa. Mo fẹ́ kí ẹ lọ bá mi tún fídíò yẹn wò. Ó ní mo ṣe last kí n tó ṣe eléyìí tí ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí. Àná Thursday ni mo gbé jáde, àná ni mo gbé jáde, àná tí ẹ̀kọ́ òní, sorry, òní Friday ni mo gbé jáde. Àná ni mo yá, òní Friday ni mo gbé jáde. So ẹ lọ bá mi wò ó, ní Friday ni mo ń ṣe another one lẹ́yìn èyí tí mo tí máa ṣe lẹ́yìn ẹ̀ náà lẹ́yìn tí mo ṣe lọ́wọ́ yìí. Ẹ lọ bá mi wò, ẹ dákun.
Mo fẹ́ kẹ́ ẹ wo iṣẹ́ Ọlọ́run láti ara afọ́jú. Ẹ lọ wo iṣẹ́ Ọlọ́run, iṣẹ́ Ọlọ́run. Téèyàn bá listen sí afọ́jú yẹn lásán, èèyàn ò ní máa jiyàn Ọlọ́run wà, Ọlọ́run ò sí mọ́. Then àwọn nǹkan tó wá sọ fún wa, àwọn ẹ̀kọ́ tó kọ́ wa àti àwọn ẹ̀kọ́ tó tún lè kọ́ wa, ó tún sọ, ẹ̀rù Ọlọ́run bà mí. So mo refer ẹ̀yin èèyàn back to it. Mi ò kí ń padà sórí fídíò tí n bá ti ṣe mọ́, ṣùgbọ́n mo refer ẹ̀yin èèyàn sílẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wò ó, ẹ bá mi wo bàbá yẹn, ẹ bá mi wò ó. Tẹ bá ti wá wò tán, tó bá jẹ́ ìpè ló tọ́ sí mi, ẹsẹ̀. Tó bá jádùúrà ló sọ fún mi, ẹsẹ̀. Ìyẹn rí bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin èèyàn mi, n ó tún sọ̀rọ̀ yìí, n ó tún sọ torí mo ti ń sọ tipẹ́. Ẹ má jẹ́ ká gbé ògbé orí wa fún kọ̀lọ̀kọ̀lọ̀ jẹ. Gbogbo ìwọ tó bá campaign, campaign o, kò sí tó burú ńbẹ̀ o. Kódà ọmọ Yorùbá tí ó bá campaign ẹ campaign, kò sí tó burú ńbẹ̀ o. Ṣùgbọ́n gbogbo ìwọ tó bá campaign, lọ sí state ẹ̀, lọ sí state ẹ̀. Ọmọ Ìgbò kan sọ ọ̀rọ̀, ọ̀rọ̀ yẹn dẹ̀ yà mí lẹ́nu. Mo dẹ̀ fẹ́ kí mo fẹ́ fi hàn wá. Ó lóun sọ̀rọ̀ nípa lórí tẹlifíṣàn kan tí mi ò fẹ́ dárúkọ. Ó ní comment tí wọ́n fóun bad kan, ṣùgbọ́n àwọn ìran tó fún tó comment burúkú sórí ẹ̀ náà ní ìran rẹ̀. Mo wá fẹ́ kẹ́ ẹ listen, kẹ́ ẹ gbọ́ nǹkan tó sọ nípa ọmọ Yorùbá. Ẹ wò.
A few minutes ago, I started reading comments from the Channel Television platform regarding my interview yesterday on the Beam program yesterday afternoon. So the comments I was reading, a lot of insults, people were abusing me. So, and I look at it, I glance through, and I discovered that 96% of my critics, those that were insulting me, are Southeasterners. They are from the Southeast geopolitical zone. So I'm now asking myself that why these people are just like this. Funny enough, most of the Southeast states governors are not paying salary. They are not paying the minimum wages. Abia State, that is even a Labour Party's state, is even owing the state workers up to now, 7 months. And the citizens of that state are not protesting. They are not complaining. And this set of hoodlums are still the one calling for protest. Protest for what? They left their own state. They cannot do exploit there because their governors are not doing well. Move to another state to be committing nuisance, calling for protests. I am calling on the governor of Lagos State and every citizens of Lagos State that you should not allow any nonsense such that happened during the EndSARS. You shouldn't allow it in Lagos State this time around. Face them squarely, face them. You will never see them go to Abia State to destroy Ariaria market. There are big, big markets in Onitsha, in Abia State, in Umuahia there. They will not destroy it. They want to destroy Lagos. If you are a Lagosian and you are watching all this nuisance, you are looking at them mobilizing, and you cannot do anything. Ah, definitely something must be wrong with you. Lagos State should not allow any nonsense to happen over there. If you want to protest, go to your state. Go and protest in your state. About 14 states now are owing worker salary. They are not paying their minimum wages. So why those people are not protesting in their states? If you want to protest, go back to your state. If you are a Lagosian, stand against any hoodlum that want to commit nuisance in Lagos State. Stand against them.
Ẹ̀yin èèyàn, ṣe ti rí báyìí? Ìdí nìyẹn tó fi jẹ́ wípé, hey, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ á kíyèsára.
Ẹ jẹ́ àkíyèsára báwọn ọba wọ́de, ẹ jẹ́ àwọ́de fúnra ara wa ní ilẹ̀ wa. Ẹ má jẹ́ ká gba àwọn àjòjì láàyè. Àjòjì tó bá lóun fẹ́ wọ́de lọ́dọ̀ wa dandandandan, ẹ jẹ́ ká bá wọn gbogbo tá a bá lè bá wọn fà ní ẹ jẹ́ ká bá wọn fà. Ẹ má jẹ́ kí wọ́n sọ wá dẹdun arinlẹ̀. Ẹ má jẹ́ wọ́n sọ wá dẹdun arinlẹ̀. Wọ́n ti ó ti ní target wọn. Target wọn dẹ̀ ní Èkó ló wà, ìlú bàbá tiwa nílẹ̀ Yorùbá dẹ̀ nìyẹn. Kó àwa ò ní faramọ́, àní la ojú wa lẹ̀ báyìí kí tàlùbọ̀ wọ̀. Gbogbo ẹnikẹ́ni tó o bá ti gbé ọwọ́ líle wá, pẹ̀lú ògo Ọlọ́run, ó bá ọwọ́ líle látọ̀dọ̀ tiwa náà. Ẹ̀ ń wàá wò bóyá ìwọ ni alálẹ̀ ògbìjà ni o, bóyá èmi ni. Ìwọ tó bá bájà wá, àwa ó gbèjà kò ẹ́, àní àṣà fún yẹn. Ṣe pé mi ò sábà sọ̀rọ̀ nǹkan bẹ́yẹn. Gbogbo ìwọ tó bá ti jẹ́ pé ọ̀fẹ́ wa balẹ̀ Yorùbá jẹ́ ni, or that is why tẹ fi ń plan rally. Tó bá ti jẹ́ pé torí pé ọ̀fẹ́ wa balẹ̀ Yorùbá jẹ́ ni, ilé àtọ̀nà rẹ lọ fẹ́ bàjẹ́, torí ìròpó òdélé. Then kí àdá ọgbọ́ kóró fún òbẹ̀. Wọ́n ní láti on the 1st oṣù kẹjọ, orò ó jáde nílẹ̀ Yorùbá. Orò yìí sì gbé ọmọ onílẹ̀, àjòjì ní í gbé. Ìwọ tó o bá mọ̀ pé o dára rẹ lójú, ìwọ tó o bá pé yes, o dára rẹ lójú gan, ìwọ jáde kó o lọ́kàn pé o fẹ́ wá balẹ̀ Yorùbá jẹ́. Ní ilẹ̀ Yíbò, àwọn state méje ní òrówó oṣù san fún state tí wọn ò rówó oṣù san nígbà tí wọn tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ò tí ì sọ owó oṣù díye tó wà sí o, táwọn rówó san, tí wọ́n jẹ owó oṣù 10, oṣù 8, oṣù 7 ní state yín nílẹ̀ Yíbò. So ẹ rí àwọn yẹn, kẹ́ ẹ lọ bá wọn, kẹ́ ẹ lọ complain bitterly fún wọn, kẹ́ ẹ lọ bá wọn fa gbogbo tẹ́ ẹ bá fẹ́ bá wọn fà. Àbí ṣé wọn gba allocation lọ́wọ́ federal government ni? Sásíwájú ò fún ńlá allocation. So ṣe rí, gone are the days. Ẹ jẹ́ ká ronú ara wa. Èmi ò ní ká mọ̀mọ́ bú federal government, ṣùgbọ́n à ń bú federal government àti wá abandon àwọn gómìnà, tó jẹ́ wípé ọ̀dọ̀ gómìnà sí ọ̀dọ̀ local government ní oore tiwa ó gbà tẹ̀ wá lọ́wọ́. President gbogbo state ni, president gbogbo local government ni, ṣùgbọ́n tí wọ́n fẹ́ fún àwa, through state àti local government ni ó ti wá sọ́dọ̀ wa. So àwa rí àrí àwọn yẹn bí ẹni tó ń ṣàìdá. Wọ́n ń gba allocation, wọ́n gba allocation, wọ́n dẹ̀ gba security vote wọn. Àwọn náà mọ bí tá náà sí gbogbo tó yẹ kí wọ́n ó fi ṣe tí ó fi dẹ ẹrú àtọmọ lọ́rùn, wọn kì í ṣe. Gbogbo wọn tó bá ṣe bẹ́ẹ̀, tó jẹ́ pé owó tó yẹ ká fi ṣoríire ńlò ná fún mímọ̀ ara ti ẹnìkan, ti mọ̀ pé o ò lè mú jẹ, o ò lè mú jẹ, tọrọ lòun ní wú ẹran. So ẹ rí i pé fídíò tí mo ṣe ní alẹ́ yìí, mo sóbà ṣe ni. Lẹ́ẹ̀kan sí, ẹ̀yin mùsùlùmí, ẹ má bínú lórí táìtù yẹn, ṣùgbọ́n mi ò withdraw ọ̀rọ̀ mi pé àwọn olórí burúkú wà nínú tiwa náà o. Mi ò withdraw ẹ o. Mi ò withdraw pé àwọn olórí burúkú wà nínú mùsùlùmí. Mi ò withdraw pé àwọn olórí burúkú wà nínú Kìrìsìtẹ́nì. Mi ò withdraw pé àwọn olórí burúkú wà nínú ẹlẹ́sìn àbáláyé. Mi ò withdraw ẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó o bá ti rẹ́ni tó ń ṣe aburú, tọmọ pa aburú ní ṣe, mi ò sọ̀rọ̀ ọbùnmí o, mi ò ní Gàmbàrí ọmọ sọ̀rọ̀ àkọ́mọ́ ìkìyà tèmi ni o. Nílẹ̀ Yorùbá ni mò ń sọ o. Gbogbo ìwọ tó o bá ti rí ẹni tó ń ṣe aburú nílẹ̀ Yorùbá, mọ́ bẹ́sù bẹ̀gbà láti sọ fún mi. Tó o bá fẹ́ kí n relate orúkọ ẹ̀, mi ò ní sọ. Lẹ́yìn ẹ̀, tó o bá fẹ́ kí n change voice ẹ̀, máa change ẹ̀. Anybody ò lè mọ̀ pé lágbájá ló ń sọ̀rọ̀. Kọ́dà tó bá dárúkọ ara ẹ̀, máa yọ bí tó ti dárúkọ ara ẹ̀ kú mẹ́.
Sẹ́ẹ̀rí, ẹ jẹ́ àfọlẹ̀ Yorùbá mọ́. Ọlọ́run á wà pẹ̀lú wa, ojú ò ní tì wá, ojú ò ní tì wá. Gbogbo ẹ̀yin mùsùlùmí alárekérekè tẹ́ ẹ̀ ṣe kíní yẹn lọ́nà tí Ọlọ́run ní gbà ṣe, àtẹ̀yin Kìrìsìtẹ́nì alárekérekè tẹ́ ẹ̀ ṣe lọ́nà tí Jésù ní ẹ gbà ṣe, àti àwọn ẹlẹ́sìn àbáláyé tí ẹ̀ ṣe lọ́nà tí Ọ̀rúnmìlà gbà sọ pé kẹ́ ẹ ṣe, gbogbo yín ẹ padà regret kan ni o, torí mi ò ní fìgbà kankan yé bu yín. Ẹ̀yin ni mo fẹ́ bú, tẹ́ jẹ́ kí n ta sí àwọn èèyàn tí ò yẹ kí n ta sí yẹn. Ẹ̀yin lẹ jẹ́ kí n ta sí àwọn èèyàn tí ò yẹ kí n ta sí. So mo lè ti apologize fáwọn tí mo ta sí yẹn, torí pé lójú mi ó dàbí ẹni pé mi náà contradict ara mi nígbà tí mo gbà pé àwọn mùsùlùmí kan dáa, kò wáyé kí n kó mùsùlùmí papọ̀ mi pé mùsùlùmí nìkan ló ń ba Nàìjíríà àti ilẹ̀ Yorùbá jẹ́. Kò sí nǹkan tí mùsùlùmí ń ṣe láì dáa tí Kìrìsìtẹ́nì ò ṣe. Kò sí nǹkan tí mùsùlùmí ń ṣe láì dáa tí ẹlẹ́sìn àbáláyé ò ṣe. So nítorí pé èmi jẹ́ mùsùlùmí, mo láǹfààní àti rí àṣírí àwọn èèyàn tèmi. Ṣé rí reason tí ọ̀rọ̀ fi ń ta bá ẹ̀yin àáfàá tó ń ṣe mímọ́, tẹ́ jó ní mímọ́, tẹ́ jó ní mímọ́ yẹn ni pé tírú àwa ò bá jáde, àwa ò kéwù. Tó bá yẹ ní ká gbọ́ lẹ́nu yín pé nǹkan báyìí lọ́lọ́run sọ, ńlá wa fi ń rí àwọn nǹkan kéékèèké tá à ń sọ yìí sọ. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ kéwù, ẹ dákun, kí ló dé tẹ́ ẹ lè máa ṣe àtakò àwọn èèyàn yìí? Ṣé nítorí wípé kí wọ́n má bàa padà bu yín ni? After all, wọ́n ń padà bu yín, wọ́n ń padà sọ̀rọ̀ aburú sí yín náà ni. Iṣẹ́ tẹ́ gbé dání, wọ́n ń condemn ẹ̀ mọ́ yín lọ́wọ́. Ànábì tẹ́lẹ̀ fẹ̀yìntì, wọ́n ń yẹpẹrẹ ẹ̀ mọ́ra lọ́wọ́. Alukuran tá a láfẹ̀yìntì, wọ́n ń yẹpẹrẹ ẹ̀ mọ́ra wa lọ́wọ́. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́yin ò yẹpẹrẹ, ẹ̀yin tẹ́ ń gbé Alukurani bó ṣe ẹ̀kan gbé, ẹ̀yin ò jáde láti wá sọ̀rọ̀. Tó kò sí bí ọ̀rọ̀ òsì ní máa ta bá ẹ̀yin náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ mọ̀ pé bí irọ́ bá ti ń lọ lógún ọdún, ọjọ́ kan ṣoṣo lóòótọ́ bá. Mo mọ̀ pé tẹ́ ń bẹ̀rù ni pé àwọn ọmọ onísọkúsọ yẹn, wọ́n ya wèrè, kò sẹ́ni tí wọn ò lè bú. Ẹ jẹ́ wọn bú yín. Àwọn ọmọ Yorùbá náà ya wèrè, orí wa ò dàrú. Ẹ rí i pé mo sọ fún yín pé láti last year ní nǹkan ti change, láti last year ní nǹkan ti change, pé tí wọ́n bá ń bú yín, ẹ gbà wípé àwa a máa ní ìgbàgbọ́ nínú tẹ́yìn ń sọ, a máa mọ̀ wípé àwọn èpò tó wà láàrin àlìkámà làwọn yẹn. Ṣùgbọ́n nígbà tẹ́yìn tẹ́ ẹ jẹ́ onímọ̀ náà, tẹ́ ẹ bá dákẹ́, tẹ́ ẹ dẹ̀ rí i pé wọ́n ń contradict Àlùkùránì, wọ́n ń contradict ànábì, tẹ́ ẹ jáde sọ̀rọ̀, tẹ́ ẹ sọ nǹkan kan, ẹ mọ̀ pé ẹ̀yin náà bí ìgbà tẹ́ ẹ̀ ń bọ́ná Ọlọ́run mọ́ra ni. Tó mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin àgbààgbà àfà, bẹ́ẹ̀ bá tiẹ̀ lè wá sórí íńtánẹ́ẹ̀tì, ẹ bọ́ jẹ́ kẹ́ ẹ ṣe voice message tàbí kẹ́ ẹ pé irú mi, mo ready láti interview yín, láti jẹ́ káwọn èèyàn mọ̀ pé àwọn èèyàn kan ti ń gbógun ti àwọn alákatakítí ẹ̀sìn nínú mùsùlùmí, nínú Kìrìsìtẹ́nì, nínú àwọn oníṣẹ̀ṣe. Ọlọ́run kò ní jẹ́ ká sọrí burúkú, àní wàrà wa tì. Paríparí gbogbo rẹ̀, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ wá dalẹ̀ Yorùbá wá rú, ẹ má wá o, ẹ má wá o, ẹ má lọ wá o, ẹ má lọ wá o. Tẹ́ ẹ bá lọ fún wá, ẹ forí gbá o. Tẹ́ ẹ bá lọ wá, ẹ forí gbá o. Tẹ́ ẹ bá lọ wá, ẹ lọ kan àdánwò tó lágbára jù yín lọ o, torí pé àwọn ọmọ Yorùbá ti gbọ́n, àti gbọ́n, àti gbọ́n mọ̀ pé àwọn ọmọ Yorùbá kọ̀ọ̀kan tó máa ń sọ̀sọ́ kúfọ̀ yẹn náà, àti gbọ́n mọ̀ bí wọ́n ṣe rí. A mọ̀ pé ẹsẹ̀ kan eruku, ẹsẹ̀ kan ọ̀dà lọ̀pọ̀lọpọ̀ nínú wọn, orí èso ẹsẹ̀ Jákọ́bù. So àti mọ dísì tó fi ń ṣe. Tẹ́ ẹ bá rí ọmọ Yorùbá lójú méjèèjì tó jẹ́ lọ́tún àti lósì ẹ̀, ọmọ Yorùbá ni. Wàláì, nǹkan tó ń jẹ́ Yorùbá yẹn ó máa reflect lára ẹ̀, kò ní jẹ́ kó ṣe àṣìṣe tó pọ̀. So ẹ̀yin èèyàn, Mo bẹ̀ yín, mo tún bẹ̀ yín lórúkọ Ọlọ́run, ẹ má bínú, ẹ má bínú lórí title tí mo lò yẹn, ẹ má bínú. Ṣùgbọ́n that is not the end of kí n máa bú mùsùlùmí tí ó bá ṣe déédéé o. So mo wá fẹ́ kẹ́yìn náà tún fún mi ní benefit of doubt kan pé tí n bá ń bú àwọn tí ò ṣe déédéé, ẹ má jẹ́ kí inú ó bí ẹ̀yin o. Nínú àsìmọ̀ tí mo bá ti ń yin ẹ̀yin tẹ̀ ń ṣe déédéé, tẹ̀ ń tọ ọ̀nà yẹn bí according to the dictate táwọn mùsùlùmí ń tọ́ tiwọn lọ́nà ẹ̀tọ́, táwọn Kìrìsìtẹ́nì ń tọ́ tiwọn lọ́nà ẹ̀tọ́, táwọn ẹlẹ́sìn àbáláyé ń tọ́ tiwọn lọ́nà ẹ̀tọ́, ẹ rí wípé ilé ayé yìí náà ó padà dáa. Ojú ò ní tì yín, ẹ̀ ní tẹ́jú lẹ̀ mọ́lẹ̀. Ẹ̀yin èèyàn mi, mo fẹ́ kẹ́ ẹ lọ padà lọ bá mi wo ọ̀rọ̀ afọ́jú yẹn. Tẹ́ ẹ bá wá wò ó tán, ẹ wá give comment yín lórí eléyìí tàbí kẹ́ ẹ give comment yín lọ́nà. Ọlọ́run á wà pẹ̀lú wọn. Ojú ò ní tì yín. Nísinsìnyí ṣe pé mo sóbà lẹ́nu ni wípé mo wà convince lọ́kàn ara mi pé kò yẹ kí n kó gbogbo mùsùlùmí papọ̀ pé ẹ̀yin lẹ́ ń balẹ̀ ayé wa jẹ́. No, torí kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀ látọwọ́ mùsùlùmí tí ò kì í ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn yòókù náà. So ẹ̀yin èèyàn mi, kò ní jù báyìí lọ lónìí. Láti ọ̀la lọ, a tún bẹ̀rẹ̀ sí ní mú oríṣiríṣi wá gẹ́gẹ́ bá a ti máa ń mú wá. Ẹ jẹ́ kí n rán wa létí kinní kan. Àwọn èèyàn kan máa ń bá mi sọ̀rọ̀ lórí pé ẹ tẹ́ bá gbọ́ tọ̀tún, ẹ gbọ́ tòsì. Ẹ sísà, àtúnṣe lèmi wá ṣe o, mi ò ń ṣe journalist o. Àtúnṣe ni mo wá ṣe nínú ìran Yorùbá o. Tí wọ́n bá sọ̀rọ̀ mi, tí wọ́n bá sọ̀rọ̀ ẹ fún mi láì dáa, bẹ́ẹ̀ náà ní í ṣe relate ẹ o. Tó bá jẹ́ pé personally ni wọ́n sọ àìdáa tó ń ṣe, mo máa pè ẹ́. Tó o bá gbá aago mi, á jọ sọ ní ìtòbí ìnùbí. Tó o bá promise pé irú ẹ̀ ò ní wáyé mọ́, mi ò ní tàṣírí ẹ̀. Ṣùgbọ́n màá máa sọ ẹ lọ́wọ́ lọ́sẹ̀. Níjọ́ tí irú ẹ̀ bá tún ti wáyé, gbogbo àṣírí tí mo bò lẹ́yìn wá, màá tú, màá tú. So ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká fura, ẹ jẹ́ ká fura pé ìlú ò bàjẹ́ báyìí rí. Gbogbo wa tá à ń sin àwọn ẹ̀sìn yẹn bí ó ṣe yẹ ká sìn, á rí ìnira tó tó báyìí. Ọlọ́run Olódùmarè yóò jẹ́ kí ìnira yìí, yóò jẹ́ kó dópin. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ ṣọ́ra o, ẹ ṣọ́ra o, ẹ ṣọ́ra o. Àwa tá a fi gbogbo ara tẹ̀lé yín, tá a dìbò fún yín, tá a tó ń ṣe bí ó ṣe dáa, ẹ má jẹ́ kí àwọn èèyàn jèrè ọ̀rọ̀ lára wa o. Oòrùn tó kù lókè yìí, ó tó aṣọ ọgbẹ o. Wàláì, oòrùn tó kù lókè tó aṣọ ọgbẹ. Tó bá jẹ́ pé àárẹ̀ second time lẹ́ ń sẹ́ lẹ́ ń sá jù báyìí, ẹ ní rí nǹkan kan ṣe o. Ṣùgbọ́n tẹ́ ẹ bá fèsì tó yẹ kẹ́ ẹ ṣe, bàbá, Ọlọ́run Lédùmarè ń gbọ́. Fúnra ara second time ní òdòdó yìí, fúnra ara second time òun ló máa dóde yìí. Ṣùgbọ́n tó bá jẹ́ pé second time yẹn lè ń lé láti sìn lọ tẹ́ẹ̀tì lọ́dún 2, bàbá, ẹ ní rí nǹkan kan ṣe o. Ọlọ́run dẹ̀ ní báyìí lórúkọ jẹ́ o. Ẹ ní orúkọ dé dáadáa nígbà tí ẹ wà lẹ́kọ̀ọ́. Àwọn èèyàn kan dẹ̀ ti sọ wípé ọpọlọ tẹ́ ẹ fi ṣe Èkó tó ṣe tìbí yẹn, let ẹ convince àwa tá a tẹ̀lé yín. Ẹ jẹ́ ká mọ̀ wípé ọpọlọ yẹn wà ńbẹ̀. Tó bá ti wà, ó wà nìyẹn. The only thing tẹ́ ẹ lè ṣe láyé tí ọmọ Yorùbá ò ní gbàgbé yín láyé láyé, bàbá, ẹ regionalize Nàìjíríà. Mo mọ̀ pé kì í ṣe decision tí yín nìkan ló máa jẹ́, ẹ lè dá decision yẹn take. Ṣùgbọ́n bàbá, gbogbo opportunity lẹ ní láti manoeuvre. Ẹ yọ ipò tí ń bẹ láàrin alikama sílẹ̀ nínú àwọn member House of Senate, House of Rep. Àwọn tó jẹ́ pure Haúsá wà nínú wọn tí wọn ò kì í ṣe Fílàní, tí ẹ dẹ̀ mọ nǹkan tí Fílàní ń ṣe fúnra wọn. Àwọn Kàjé wà ní side tí wọn lórí àárín Southern Zaria yẹn, Tí wọ́n mọ̀ pé ọmọ Fúlàní ò fojú re wo àwọn tí wọ́n ń pa wọ́n lọ́dọọdún. Now, gbogbo àwọn yẹn, wọn ó padà tẹ̀lé wa o, bàbá, tẹ́ ẹ bá ṣe tó yẹ kẹ́ ẹ ṣe, because ó mì pé ẹ ti gbà wọ́n náà lẹ̀ lọ́wọ́ ìbànújẹ́ tó ń ṣẹlẹ̀ ńlùú wọn. Tẹ́ẹ̀kan dédé rí wípé àwọn ọmọ Fúlàní wọ́n lọ sílùú Southern Zaria yẹn, wọ́n máa ń pa 300, pa 400, odidi ìlú. Wọ́n dẹ̀ níbọn pa gbogbo wọn, wọ́n dẹ̀ tún dáná sùn ìlú yẹn. Gbogbo àwọn nǹkan èrè oko tí wọ́n bá nílé, wọ́n tó kó, wọ́n kẹran, wọ́n kàn díẹ̀, wọ́n kó màálù. Ẹ wá ní àtúbọ̀tán àwọn èèyàn yẹn máa dáa. Bóò ni àtúbọ̀tán ẹni tó bá pani lẹ́kúnjayé ṣe é dáa? Ẹ̀yin èèyàn mi, mo bẹ̀ yín, mo bẹ̀ yín, ẹ má jẹ́ kí àwọn ọmọ àlè kọ̀ọ̀kan tó ń bẹ nínú wa, nínú àwọn ọmọ Yorùbá, ẹ má jẹ́ tí wọ́n rí wa convince o àbí confuse. Ẹ má jẹ́ kí wọ́n confuse wa, ẹ má jẹ́ kí wọ́n confuse wa. Àwa ni ẹ jẹ́ ká try láti convince wọn kí ó lè bá a rí bó ṣe yẹ kó rí. Ẹ̀yin èèyàn, mo kí yín. Pẹ̀lú ògo Ọlọ́run, láti ọ̀la lọ, ẹ tún máa rí ìjìnlẹ̀, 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 ìjìnlẹ̀. Ẹ tún máa rí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan. Mo sọ fáwọn èèyàn nínú fídíò mi, wọ́n tó o bá ní nǹkan kan tó o fẹ́ share pẹ̀lú àwọn èèyàn, ó ti jìn sí kòtò yẹn already, kò dẹ̀ wọ́ kí ẹlòmíì jìn sí. Nípa pé kò wọ́ kí ẹlòmíì ó jìn sí, Ọlọ́run á dẹ̀ fa ìwọ náà yọ kúrò nínú ọ̀fìn ayé yẹn, torí orí tí ó gbé ni òní gbé aláwo rẹ̀ kò ní. Nípa pé ó sọ jáde, ìwọ náà á dẹ̀ rí olùtúsílẹ̀ tí ó tú ẹ sílẹ̀. So ẹ free láti pe nọ́mbà Sokoti tó wà ní orí Sokoti TV yẹn. Ẹ pè mí, ẹ bá mi sọ bó o fẹ́ kí n dárúkọ ara ẹ, mi ò ní dárúkọ ẹ. Bó o fẹ́ kí n lo voice ẹ, mi ò ní lo voice ẹ. Owó sì tú àṣírí tó fẹ́ tú náà. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má jẹ́ ká jókòó sínú ilé kí wọ́n máa ṣe wá ní jàǹbá, ká má lè sọ̀rọ̀. Yorùbá sọ pé àìlè sọ̀rọ̀ òun ló bẹ̀rẹ̀ orí ibú. Gbogbo orí ibú tẹ́ rí pé ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí yẹn, àìlè sọ̀rọ̀ ní o. Tí èmi bá complain, tí wọ́n complain, tí wọ́n complain, tó ń complain, tẹ́yìn complain, ẹ rí wípé yóò máa rẹ àwọn tó ń ṣe aburú yẹn náà, yóò máa rẹ̀ wọ́n sára, nítorí pé wọn ò ní rẹ́ẹ̀dì fojú jọ. So ẹ̀yin èèyàn, mo kí yín, ojú ò ní tì yín. Ẹ máa bá mi like àwọn fídíò mi, ẹ máa bá mi love, ẹ máa bá mi share gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe máa bá mi share. Paríparí gbogbo rẹ̀, ẹ jẹ́ kí gbogbo wa lọ subscribe sí Sokoti TV. Kò kúkú ná wa lówó, kò ná wa lówó. Tó bá jẹ́ pé yín náà mọ̀ pé àwọn nǹkan tí mò ń ṣe yìí náà, ó níbi tí ó ti ń dùn mọ́ ọmọ Yorùbá, àbí ó níbi tó ti ń gba àwọn ọmọ Yorùbá lẹ̀, ẹ subscribe fún mi, ẹ subscribe fún mi. Ṣé 10 million lọ́mọ Yorùbá mọ́ ni? 10 million kọ́lé mọ̀. Bí 5 million Yorùbá, bí 5 million yẹn bá subscribe fún mi, mọ̀ pé ọmọ Yorùbá ò tí subscribe fún mi tán. So kúrò adé táwọn yí lójú kan náà bóyí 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 yẹn. Tó bá jẹ́ pé ní like nǹkan tí mò ń ṣe, ẹ subscribe fún mi. Ojú ò ní tì yín. Pẹ̀lú ògùn Ọlọ́run, ànífàbúrú gbà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi subscribe sí Sokoti TV kí a lè láǹfààní àti máa ṣe ń tà ń ṣe lọ. Ojú ò ní tì yín pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ̀yin diaspora, wọn ní bókù yín wá bá wa lé, wọn ní kẹ́rù yín ránṣẹ́ sí wa. Pẹ̀lú ògùn Ọlọ́run, ẹ ní bá wọn ṣẹ̀wọ̀n nílùú onílùú wọn, ẹ ní wà nínú àwọn tí wọ́n dismiss wá sílùú yín. Pẹ̀lú ògùn Ọlọ́run, gbogbo ohun tí jẹ́ aburú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má dáwọ́ oore tẹ́ ẹ̀ ń ṣe dúró. Mo mọ̀ pé lọ́dọ̀ tí yín náà, oúnjẹ tí èèwọ̀n tẹ́lẹ̀ ó ti wọ́n, everything ló ti wọ́n. Ṣùgbọ́n mo dẹ̀ tún máa ń fi yé yín wípé ẹ̀yin lè tí ì jẹ́ ká máa rókò ebi nílẹ̀ Yorùbá o. Ẹ̀ bá ti máa rí àwọn èèyàn tó ń kú sí títa, ajá ń jòkú wọn, tẹ́lẹ́dẹ̀ ń jòkú wọn. Ẹ̀yin lè ń rescue ọ̀pọ̀lọpọ̀ àwa ọmọ Yorùbá. Ẹ dákun, Ẹ má jẹ́ kí gbogbo tẹ̀ ń ṣe yín ó dúró. Rírí sí tiyín náà kò ní dúró. Ọkọ́ ọba, àdá ọba ní diaspora kò ní sá yín lẹ́sẹ̀ o. Títí di àsìkò tí màá tún mú ìmí wá lọ́la, mo kí gbogbo wa pé ojú ọ̀fẹ́ ra kò.